Aláròye máa wí o.
Ibrahim yóò pẹ́ lẹ́wọ̀n o, ọmọ tó ń fipá ṣe kinní fún ló kú mọ́ ọ lábẹ́. Ọgbà ẹ̀wọ̀n ńlá kan nípínlẹ̀ Kánò ní onídàájọ́ Suwaila Yusuf ní kí wọ́n lọ́ọ́ ju Ibrahim Abdullah sí o. Ẹni ọdún 43 ní Ibrahim Abdullah. Ẹ̀sùn pé ọmọ tó fipá bá lò pọ̀ kú mọ́ ọ lábẹ́ ni wọ́n fi kàn án. Ọgbà ẹ̀wọ̀n yìí ni yóò sì wà títí di àsìkò tí ìgbẹ́jọ́ ẹ̀ fi máa wáyé. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kọkànlá ọdún yìí ni wọ́n fojú afurasí ọ̀daràn yìí ba ilé ẹjọ́ gíga kan ní Kano. Ẹ̀sùn tí wọ́n fi kàn án lọ báyìí pé lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún tó kọjá, ó fipá bọ́mọ ọdún 9 kan sùn lágbègbè Jaba Paniso. Àsìkò tó sì ń hùwà tó lòdì sófin ọ̀hún ní ọmọ ọ̀hún kú mọ́ ọ lábẹ́. Aláròye gbọ́ pé agbègbè kan náà ni Ibrahim ń gbé pẹ̀lú àwọn òbí ọmọ náà. Ara ọmọ ọ̀hún tí kò sì yá ló fi ráàyè bá a lò pọ̀ ní tipátipá. Agbèfọ́ba Lamido Abba Sorondiki tó fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́ ṣàlàyé fádájọ́ báyìí pé, olúwa mi, ìwà ọ̀daràn pátápátá ni afurasí ọ̀daràn yìí hù sọ́mọ yìí. Lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún tó kọjá ní bàbá ọmọ náà tó ń gbé lágbègbè Jaba Paniso mú ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ afurasí ọ̀daràn náà tó ń ta oògùn òyìnbó nítorí ara ẹ̀ tí ò yá. Èyí tí afurasí ọ̀daràn náà ìbá fi ta oògùn fún ṣe ló fipá bọ́mọ náà sùn títí tó fi kú mọ́ ọ lábẹ́. Olùpẹ̀jọ́ ní ìjìyà ńlá ló wà fẹ́ni tó bá ṣe ohun tí Ibrahim ṣe nínú òfin ilé wa. Ṣá o, àfúrásì ọ̀daràn náà lòun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun rárá. Èyí ló mú kí adájọ́ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 9 oṣù kejìlá ọdún yìí, tó sì ní kí wọ́n fi pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n kan náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.